Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀fún pé náà kíkan ìgbẹ̀yìn rere. Olùjáde ìdájọ́ èjì kókò lóbi gbogbo ẹ̀dá. Ọdún ìdá sílẹ̀ ọmọ lọ́jọ́ èjì kókò. Èèyàn tèmi jẹ́ ọmọ lọ́jọ́ ìyá. Èèyàn tèmi láti. Èjì kókò ó ṣe ti nátì nátì àti paparazzi àti tọ́ka kú gbogbo abúlé gbà lọ́wọ́ ẹnu àti aláàjì Dèjì Kókò òní náà ló ṣọjọ́ mi, òní paparazzi náà ló ṣọjọ́ ìbí, èèyàn ti tọ́ka dùn ìjàlá ògo ló jí wá lóru àwọn láti sọ fún paparazzi tọ́ka dùn èèyàn bọ̀ sí ẹ̀ ògo ló jí wá lára àwọn ti ṣáì ẹ̀ ògo pa wá tẹ́tẹ́ ra báyìí ọlọ́milẹ́kọ̀ọ́ làwọn ọ̀tá wà wọ́n kébi ṣó èèyàn ṣáì ògo tí yá tẹ́tẹ́ ra báyìí. Làwọn ọ̀tá wọn kébi tètè bá mi sọ fún ẹ wọ wọn wọn lógo láyé ṣó àwọn lọ ṣe fẹ́ lógo lọ́rùn ṣó wọn lógo láyé èèyàn lè di gbogbo ọmọ lọ́jọ́ yìí àbúrò tí bàbá mi tó jẹ́ àfọ́ ọmọ ìyá mi tí kò bá mi tọ́jú títí títí mi títí mi lóbi títí lọ́mọ ó yá títí títí máa gbọ́ ọ̀sán yàtọ̀ sọ ẹ̀sán ọwọ́ ìjọba àwọn tí wọ́n yẹ bẹ̀ Dèjì àbúrò kúlẹ̀ mi ọmọ alẹ́ o títí lọ́dọ̀ rẹ̀ yá bójá lówùúrọ̀ tàbí lọ́sẹ̀lẹ̀ bójá sálẹ̀ ní àbí lówùúrọ̀. Bàbá gbélé mi kò bí ọlọ́bì náà mi kò títí ojú lówùúrọ̀ yìí ó jẹ́ kí kárí kọ́dé. Sọ fún títí ilẹ̀ iṣu ilẹ̀ ń mọ́ ọlọ́jọ́ kájọ́ ọjọ́ ń lọ. Bàbá wájọ́ òní mi ètò ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ àkọ́kọ́ àti máa yẹ sọ. Ní bùkátà mẹ́rin lọ. Títí sọ fún ṣáà, wàláì ẹ̀rù ti ṣú ọ̀sìn. Bámi tọ́jú ẹ̀ aṣíwájú bẹ nínú ilé. Bàbá ti fi bóyá bẹ́ẹ̀ gbọ́ngàn. Aṣíwájú ti rán yọ̀ níṣẹ́. Ẹ bá mi tọ́jú àgbékẹ́ aya nìyó náà mi. Wọ́n bẹ ní kò sí lọ́wọ́lọ́wọ́. Èèyàn tó yí ta, òyìn ta tó ta wọ́n lójú. Ẹni bá bínú sí ọ bínú sí ìyá rẹ̀ kó bá mi kí dáadáa. Èèyàn kẹ́mi kórè nínú. Ìjókòó mọ́lẹ̀ lónìí máa sọ fún ṣáà. Títí ẹ kọ́kọ́ bá mi tẹ́wọ́ àdúrà yìí o. Gbogbo alábìyàmú ayé tí wọ́n fi wà fi ṣe tinú. Bẹ́ẹ̀nìta. Bí wọ́n ṣe ń bọ̀ ọ́, látọ̀rí kí pẹ̀lẹ́sẹ̀ aláwùrà bí. Bẹ́ẹ̀ni àdúrà tí kò ní dára. Ṣé gbogbo ilé máa bímọ yẹn? Agbóhùn dágbẹ́lẹ́mọ̀ rẹ̀. Àdúrà gbogbo ilé máa bí wẹ́rẹ́. Títí sọfẹ́ríkà lórí iṣẹ́ ẹ̀. Lọ́jọ́ tó pọ̀ tó ti kẹrù sọ́kọ̀ òun ilé ayé. Sọ́kúṣó tó bá ti dé lùyà ẹ̀ ló ti bẹ̀rẹ̀ ọ̀tá níní. Níta bálábọ̀yún bá yọ mọ́kèrè títí bọ́lá bá rọ̀jú kọ́kọ́. Ìbínú àmọ́ àdàmọ̀ ṣó lábìlẹ̀ kan bàbá mi. Nígbà tó jẹ́ gbádùn ẹ̀ balẹ̀ tó wí fún títí sọmọ níta. Alálàkọ̀rí ọ̀nìrànù kí ló wà lójú kókókókókókó. Àníkà ọmọ òkú ọ̀run Ti bọ́ arábọ́lá yìí àdìyá ìjókòó mọ́lẹ̀. Ọ̀sẹ̀ tó kọjá lára kùtọ̀. Olórí ọ̀nà tó bímọ mẹ́jọ lápapọ̀. Ẹ̀sọ́ jẹ́ wọ́n fara mẹ́rin bọ́ọ̀lì. Símọ́ tí wọ́n fi bí nǹkan fẹ́ bí gbogbo Philadelphia. Ṣáàkì òun náà bí ń tọ́ wá nínú rẹ̀. Ìyàbọ̀ dùgbà láàyè òun tó fẹ́ bí ìyá lọ́dún. Ṣáàkì sùn. Bọ́lábọ́yún bá dé mímọ́, àwọn ọlọ́pàá kọ́ kí ọ̀la bẹ́ẹ̀ kú ewu ọmọ. Ọmọ náà bá rẹwà. Ìbùnú ọmọ ẹ̀dàpọ̀ kẹ́mi kọ́lé wọ́n máa jẹ́mu. Wọ́n ní sẹ́mi báyìí bóyá kó yà sí. Òyà dé oló. Tí wọ́n ọmọ pè fọláhùn tó dánú ẹ̀. Aṣíwájú ó ti ṣeun dánú ọjà o. Sọ́gbà fi ṣọwọ́ èmi kì í bá kú dalẹ̀. Oṣó ìlú ayọ̀. Ìgbà tí mo jẹun láláì lẹ́rọ ẹnì kan rí mi. Ìdókòó mọ́lẹ̀. Ṣá ìgbà tí mo jẹun láláì lẹ́jà ẹnì kan ò bínú rárá. Ní ìdánsì. Nísàyí ọlọ́run bá òun ẹ̀ dàgbà. Tó lè jẹun lẹ́ẹ̀mẹ́ta àjẹkánú. Ẹni pé ó máa jayé rẹ̀ bọ̀bọ̀. Ẹ̀sùn yìí dàpọ̀ kú ó ní ẹ̀rí. Ẹ̀sùn yìí ti ṣàkì ọmọ ẹ̀jẹ̀. Ẹ̀sùn yìí dàkúrákúdà. Olóyìn mo pè ní kọ́kọ́dà. Lágbára Ọlọ́run o, lágbára Ọlọ́run àbí ní òun ọjà yìí báyé. Ẹ̀rọ oṣó ìyá ṣẹ́rú o. Ẹ̀rọ àjẹ àjẹbí tó bá ní dárò. Ọmọ aláàrẹ oníta àwọn yẹn ṣe é rú. Wàsíù àmọ́ṣẹ́ rẹ̀ mọ́ láròkà. Adédèjì ẹbí òyìn ní babaláwo rẹ̀ ọkọ̀ ìyàwó ló lè rú láyé bí. Wàsíù gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ọkọ ìyàwó ọmọ Odùduwà Wàsíù mo mọ̀ pé ọmọ ń jẹ́ o. Aṣíwájú ti dé ẹni bá kàkọ́ sọ́wọ́ lákejì. Aṣíwájú ẹjọ́ tó kù àjẹmọ́lúwa ẹ̀ lágbára Ọlọ́run o tọmọ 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 tọmọ. Aṣíwájú ó lè gbọ́dọ̀ fọwọ́ kan. Aṣíwájú. Ìpàdé ajá tó kì í jẹ́ fún òkété. Olúwayé Mọ́fì ìgbẹ̀rí ajá kan kì í jẹ́ fún òkété. Kẹ́mi Davis sọ́kọ́lúwayé ajákájá ẹ̀ tó lọ́dọ̀ o. Aṣíwájú àyàdìgbò lùgì lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó yà wèrè. Aṣíwájú a máa gbọ́ káyé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.